Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá yín? Ọ̀dẹ ọdún bí? Mo gbàládùra fún gbogbo ẹni olólùfẹ́ mi pé ẹ ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹni tó yọ ọmọ fún yín kò máa ní jí yín lọ́mọ gbé lọ lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ Arífá pẹ̀lú Yomi Fábíyì àti Kàrímọ́, ó mà ti wá di nǹkan tó gba orí social media kan báyìí. Ó ti di nǹkan tó gba orí social media gan, left and right, front and back, and gbogbo ẹ̀ Arífá ni àwọn èèyàn ń dá lẹ́bi tó pọ̀ jù, látàrí wípé àwọn èèyàn wà disappoint pé Arífá lè máa bá Kàrímọ́ ṣe wọléwọ̀de aláṣìírídé, tó o dẹ̀ mọ irú èèyàn tí Kàrímọ́ jẹ́. Ó dùn àwọn èèyàn gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló blame Arífá, wọ́n sọ̀rọ̀ sí gan. So Arífá náà ti wá yànnàná àwọn ọ̀rọ̀ kan. Inú mi dẹ̀ dùn bí Arífá ṣe accept ẹ̀bi ẹ̀. Ẹ̀yin àgbàdẹ̀bọ̀ ẹni tẹ́lẹ́jọ́ bá dẹ̀ ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Arífá accept, ó dẹ̀ gbà pé Kàrímọ́ smart ju òun lọ. Ìyẹn gan ló yẹ kí n fi like Arífá. Nínú àwọn ọ̀rọ̀ tí Arífá yànnànà, ó ní òun náà fẹ́ gba àwọn information kan látẹnu Kàrímọ́ ló jẹ́ kí òun súnmọ́ Kàrímọ́. Ó ní but Kàrímọ́ náà fẹ́ get àwọn information kan ní àtọ̀dọ̀ tòun náà, pé tó expect pé kóun fún òun tóun ò dẹ̀ fún. Ó ní ṣe information tóun ò mọ̀ òun lòun fẹ́ fún. Ó ní but òun náà ní information tóun fẹ́ get látọ̀dọ̀ ẹ̀. Ó ní but Kàrímọ́ smart ju òun lọ. Mo ní good of you, mo like pé o jẹ́wọ́. Ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn, gbogbo àwọn olólùfẹ́ ẹ̀. Ó tọrọ àforíjì lọ́wọ́ wọn pé kó má bínú, ohun tóun target lọ, ó bu òun lọ́wọ́ ni. And it's true, tó yẹ pé bó ṣe target ẹ lọ yẹn, tó bá get information yẹn náà, a máa pe Àrífà náà ni pé, ah, ó gbìyànjú, ó try, òun ló wá information yìí jáde. Nǹkan tó ń pè ní akíkanjú náà nìyẹn. Yomi Fábíyì tó ń fèsì kíní ẹ lọ́tún, tó ń fèsì kíní ẹ ní òsì náà, tó bá padà gbé wá débẹ̀, tó padà já sí ire, òun náà ló máa gba orí yẹn pé, ah, ọ̀pọ̀lọpọ̀ Yomi Fábíyì. But a ò mọ nǹkan tó ti ń forí fà lẹ́yìn, a ò mọ nǹkan tó ti face tí ò lè sọ síta. Bẹ́ẹ̀ náà ni irú risk tí Àrífà play yìí náà, tó bá gbé nǹkan tó máa gbé Àrífà ọgbà ẹ̀wọ̀n náà ni, bó ṣe máa gbé débẹ̀ náà nìyẹn, tí Kàrímọ́ máa rope ẹ̀, tó lè máa dẹni tó dé ọgbà ẹ̀wọ̀n. Ṣẹ́rí nílé ayé yìí, Ọlọ́run náà sọ, ó ní gbogbo ìgbà tá a bá ń sùn, tá a bá ń jí, tá a bá ń jáde, tá a bá ń bọ̀, à ń rìn nínú ewu, òun lòun ń ṣọ́ wa. Láàárín ká dẹ̀ díjú báyìí ká là, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí kẹ́ ẹ tó wá gbọ́ analysis Àrífà látẹnu ààrẹ fúnra ara títí ẹ̀. Ẹ máa gbọ́, ẹ dẹ̀ máa gbọ́ bó ṣe accept ẹ̀bi ẹ̀, tó dẹ̀ apology fún àwọn tí wọ́n ń blame ẹ̀. Ó tọrọ apology lọ́wọ́ wọn pé kó foríjì òun, tí mo dẹ̀ mọ̀ wípé many people àti máa foríjì báyìí, nítorí pé kí ni wọ́n ní, tá bá fọwọ́ tún bọ́mọ wí, ká tó fọwọ́ sí fàmọ́ra. Ọlọ́run náà sọ wípé tá a bá ṣẹra wa, ká má dáríjì ra wa. À ń ṣe Ọlọ́run gan, ó ń dáríjì wa, how much more ẹlẹ́ran ara bíi ti wa? So ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tó yẹ pé gbà kọ́kọ́ ilé ìtẹ́ kọ́ máa kọ̀ sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tọ́wọ́ yín, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Ibi tẹ́ ẹ ti ń tọwọ́ bàpò, tẹ́ ẹ fi ń mówó, tẹ́ ẹ ń ra data, tẹ́ ẹ ń wo fídíò mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wo fídíò mi, tẹ́ ẹ ń comment, tẹ́ ẹ ń subscribe, tẹ́ ẹ ń like, ọwọ́ tẹ́ ẹ fi ń ṣe gbogbo nǹkan yìí, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bọnú àpò báyìí, owó lè máa mú jáde lágbára Èdùmàrè. Kò wá sí kò sí, kò ní tọ́ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lágbára Èdùmàrè. Ẹ bá mi share, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kẹ́ ẹ wá comment láfítà tẹ́ bá wo fídíò yìí tán, kẹ́ dẹ̀ tẹ like. Ó yá, ẹ má bá mi ká lọ.
Ọlọ́gbọ́n tó ń tẹ̀sà tí òmùràn náà dúró lójúṣe. Ọlọ́gbọ́n wa ní ó yọ.
Àrífà ló ń sọ̀rọ̀ yẹn o.
Ọlọ́gbọ́n ní dúró kí ló
Mo fẹ́ kẹ́ gbọ́ láti bẹ̀rẹ̀.
Ọlọ́gbọ́n tó ń tẹ̀sà tí ó mọ̀ràn náà dúró lójúṣe. Ọlọ́gbọ́n wá ní òyọ, ọ̀mọ̀ràn náà ni mo kì í. Ọlọ́gbọ́n ní dúró kí ló kì í. Ọ̀mọ̀ràn náà ní à dúró kí ló sọ pé ó yọ. Ó ló ṣe mọ̀ pé mò ń tàn ẹ́ ni. Ó lóun ta
Ó ń tàn rẹ̀.
Àti Kàrímọ́. Ṣé rí Kàrímọ́ àwọn ọ̀rọ̀ kan nípa Yomi Fabiyi.
Ẹ tó àárín yẹn sọ náà.
And
Ẹ ní Kàrímọ́ ṣe kíní kẹgbà Yomi Fabiyi.
Ó fẹ́ kémi sọ àwọn nǹkan kan nípa Yomi Fabiyi. Ó wá dúró nídúró pé mi bá sọ àwọn ọ̀rọ̀ yẹn jáde, bóun ṣe máa máa dẹ public sí mi òun lélẹ̀. And ní tèmi, ẹni tó burú mọ̀ wọn lẹ́ni tó máa wí fún ló kàn wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ yẹn jáde. Bí wọ́n ti wà láṣìírí Yomi lọ́wọ́ tí mo fẹ́ tú, kì í ṣe Kàrímọ́ ló pọ̀ sí mi láti tú.
Láti tú jáde.
Torí bí ìgbà téèyàn ṣubú sọ́wọ́ àárín ni. Kàrímọ́ ò relevant to level tí ọ̀rọ̀ yìí lọ yìí. Èmi náà ṣe àwọn ìwádìí kan. Òótọ́ tó wà ní ọ̀rọ̀ yìí mo sọ fún yín, Aláàjì. Mo dẹ̀ rí pé ẹ jẹ́ kí n lo the word allegedly. Pé ní second nurse tábùrò ẹ̀ sọ pé ó sùn inú ilé mọ́jú.
Bóyá ẹ gbọ́ àárín yẹn dáadáa fún ẹ̀yin olólùfẹ́ mi. Arífà ń try láti máa sọ fún wa wípé kóun lo allegedly. Ó ní according to ohun tóun gbọ́, wọ́n ní Kàrímọ́ ni second nurse tó wà nínú ilé ní ọjọ́ yẹn tí Mohbad jáde láyé. Kàrímọ́ dẹ̀ ń claim pé òun ò tiẹ̀ tí ì dé Nàìjíríà gbà yẹn àtọ́. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń jáde constantly, ó ti ń jáde lemọ́lemọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín dáadáa, òun ló yẹ kí n repeat ẹ̀ fún yín o.
Ìyẹn nípa ọ̀rọ̀ second nurse tí wọ́n ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní Kàrímọ́.
Mo nípa ti fi allegedly sí.
Ẹ̀ bọ̀ wọ́n ní ohun là ń mọ́ fàfà, ìdí igi là bá. Èmi náà fẹ́ record Kàrímọ́, ṣùgbọ́n kì í ṣe lórí irú àwọn ọ̀rọ̀ rádaràda báyìí. Èmi
Bóyá nǹkan tárífà fẹ́ get gangan nìyẹn tó fi súnmọ́ ṣóun ni second nurse lóòótọ́.
in that manner láti get one or two things concerning this particular thing lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n náà mo lè gbà wọlé sí ti lára. Èmi àti ẹ̀ ti jọ ní nọ́mbà ara wa ti pé láti ìgbà tó ti ń bá láti ṣe. Ìgbà yẹn through mọ̀mí láìtàn máàmì kan bá ni mo ṣe ní nọ́mbà Kàrímọ́ nígbà yẹn. Àti bí January ló ti block nọ́mbà mi. Láti ìgbà tí mo ti lọ bí press conference Yomi Fabiyi ní Kàrímọ́ ti block nọ́mbà mi. Ìgbà yẹn ni mo ló ti rí mi bí mo ṣe wò ó. Torí òun bá yọ ṣe wọ́n possible. Ní ilé yẹn rí jọ táì náà. Kò possible. Tó bá tiẹ̀ wá tún ní kí n mú èèyàn lọ́tà, kì í ṣe torí tiẹ̀ ni màá ṣe mú Yomi lọ́tà. So ìgbà tí mo wá get to know àwọn nǹkan, mo tún ṣáà fa conversation mi àti Kàrímọ́. Mi ní ẹ̀kọ́ lẹ́rù, ó kàn smart jù mí lọ láti sáré wá fi lè attack.
Wà accept.
So that tí public bá ti ń bá mi fa wàhálà, èmi á lè sọ tí n bá mọ̀ nípa Yomi Fabiyi jáde.
Ó smart jù ẹ lọ.
N tóun fẹ́ achieve nìyẹn. Ó lè rí achieve. Látẹnu mi tí Jésù. Yomi ṣe eré pé o. Ẹ jẹ́ kí iṣẹ́ owó oníkálukú kó jọ̀jẹ̀. Mo láṣìṣe tèmi tí mo ti ṣe láti bẹ̀rẹ̀. Yomi náà láwọn eré àkàn kò ń ṣe Ọlọ́run. Ní tó kàn dá mi lójú ni pé Yomi kọ́ ló pa Mohbad. Òun náà gbìyànjú bá a ṣe máa rí ìdájọ́ Bá ṣègbà tán bá mi fẹ́ lójú ni mo ṣe take it serious. Èmi mi ń take it serious tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ok.
Take it serious rárá tẹ́lẹ̀ torí mo mọ reason, mo dẹ̀ mọ game tèmi ń play, ṣùgbọ́n game yẹn ti yíwọ́.
Torí pé òun ti smart láti record àti play voice yín jáde.
Bẹ́ẹ̀.
Ṣé ó ní nǹkan Ṣé ó ní nǹkan tẹ́yìn náà ní lọ́kàn tẹ́ fi rò pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ yẹn ní àgbà o?
Tiẹ̀ dẹ̀ ní. Mo ní tí mo ní lọ́kàn, tí n bá ti súnmọ́ true ohun tí mo bá sọ láti súnmọ́, tí n bá ti súnmọ́, màá àyè á gbà mí láti lè tàbá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan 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 tèmi náà fẹ́ record sọ́wọ́.
Pẹ̀lú èrò kan pé èyí tó lẹ̀ sọ yẹn, tẹ́ ẹ bá sọ fún un, bóyá yìí náà máa gba díẹ̀ jáde lẹ́nu tiẹ̀ náà.
Mi tí wàá sọ kankan àṣírí kankan fún Kàrímọ́ rárá àti rárá, rárá àti rárá, rárá.
Àwọn voice tí wọ́n ń play yẹn, kí ni àwọn nǹkan tí wọ́n ló wà bẹ́ẹ̀ tí ò dá tí wọ́n náà ń gbé káàkiri?
Ó bá wá bẹ́ẹ̀ tí ò dá ni pé mo ṣe lè béèrè owó lọ́wọ́ Kàrímọ́.
Àtọwó kẹ̀? Ṣé towó náà sọ ni? Owó ń ṣe ọ̀rọ̀ àṣírí.
Nǹkan ẹyọ kan anybody lè tọ́ka sí nínú gbogbo ẹ̀, òun náà ni pé ó béèrè owó lọ́wọ́ Kàrímọ́. Ọ̀tàn. Kàrímọ́ fúnra ẹ̀ padà sọ lórí platform ẹ̀ pé Àrífà ò láṣìírí kankan lọ́wọ́ o.
Àkàpẹ́ towó ni ìyẹn ń ṣe ẹ̀ṣẹ̀ lójú tèmi o. Ayé gbẹ̀gbẹ̀.
Mi ì jẹ́ láṣìírí kan lọ́wọ́ Kàrímọ́.
Ṣé bọ́rọ̀ owó nìkan nìkan táwọn èèyàn blame yín sí tí wọ́n bá yín fà pé ayé gbẹ̀gbẹ̀ bá gbọ́rọ̀ yẹn?
Ní tí ọ̀pọ̀lọpọ̀ ń bá mi fa nǹkan méjì.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ wo bíbá yìí kẹ́ ẹ kọ̀ọ̀kan síbẹ̀. Ẹ ra kọ
Àti
ẹ torí ó ti yí padà ní ọ̀rọ̀ ti yíwọ́. Mo gbádùn yín, ayé fà.
Owó àkọ́kọ́, èkejì pé kí ni Kàrímọ́ sọ pé mo mọ̀ nípa Yọ̀mí ìgbà kan.
Ṣé ẹ sọ anything fóun gba Yomi ni?
Àwọn àgbà kan wà nígbà tí mi àti ṣẹ̀ṣẹ̀ súnmọ́ra tí ọkọ̀ òye mi nípa nǹkan tí Yomi Fábíyì ń ṣe nígbà yẹn lọ.
Ẹ fọwọ́jú ojú yẹn kọ́ra wálẹ̀.
Mo ṣe wò wọ́n tẹ́lẹ̀.
Nígbà ọ̀rọ̀ ọ̀gọ̀ǹbọ̀ bó ṣọ̀gọ̀ǹbọ̀ kò ṣọ̀gọ̀ǹbọ̀ nígbà yẹn.
Ìyẹn police station, Police station kan tí wọ́n ní mú ọmọkùnrin lọ́gbà yẹn.
Àti Kàrímọ́. La sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn tó ti record ẹ̀ sọ́wọ́.
Ìyẹn Kàrímọ́.
Tó wá rí pé mo lọ bí bẹ́ẹ̀ ni, tó wá rí pé mo lọ press conference Yomi Fábíyì ló ṣẹ̀ṣẹ̀ wá bọ́ọ̀ta ló pè é láti jẹ́ káwọn èèyàn kọ̀yìn sí mi wípé mo mọ òótọ́ nípa Yomi Fábíyì mi ìbòun sọ. Gbogbo chat mi àti ẹ̀, máa screenshot ẹ̀, máa send ẹ̀ sí ní àlàyé. Ẹ lè rí àwọn nǹkan tí wọ́n ń sọ. Kàrímọ́ is nobody. Kàrímọ́ ò ń ṣe anything tó serious sí mi ju manipulation lọ. Manipulation ni Kàrímọ́.
Àbí àbí àpè manipulator.
Kàrímọ́ is Manipulator gidi ni Kàrímọ́ jẹ́.
Ọ̀yìn tilẹ̀ ń tọ́ náà, Àrífà, Àrífà, tilẹ̀ ń tọ́ lọ. Ṣé ó láṣìírí Yomi Fábíyì kan tó ń bẹ lọ́wọ́ tí yín?
Bàbá tí bá tiẹ̀ láṣìírí Yomi Fábíyì lọ́wọ́, àjọ ń wá justice ni, kò sẹ́ni tí ò láṣìṣe. It is not in my right láti wá sọ síta. Tí ó bá tá tí ó bá jẹ́ pé ó ń ṣàṣìṣe tàbí ó ń ṣe tí ò dáa, bó bá tá sí òun tó ń fojú hàn.
Àrífà tó ń béèrè kí àṣírí Yomi Fábíyì.
Another thing táyé bọ̀bọ̀ béèrè bíbá yìí ni pé kí ni nǹkan tí Kàrímọ́ gbà lérò tó fi ń béèrè àṣírí Yomi Fábíyì bíbá tí yẹn wá gbé ní agbára yẹn káàkiri?
Ẹyin tèmi rí sáàrin yẹn ni pé wọ́n ti jọ dòwò pọ̀ rí. Àwọn méjèèjì ti jọ ṣe ní gbogbo ìgbà ọ̀rọ̀ CCTV and so wọ́n ti jọ ṣe pọ̀ dáadáa. Lórí ọ̀rọ̀ ọ̀gọ̀ǹbọ̀ yẹn ló dàbí pé ó ti ní Yọ̀mí sínú. Ibẹ̀ yẹn ní Kàrímọ́ ti ní Yọ̀mí sínú. Ó pẹ̀lú message tó send sí mi pé Yọ̀mí dà mí. So àwọn nǹkan yẹn ló wà nílẹ̀ lóró tó lè sí against Yomi Fabiyi. As for me, tó bá ní any other thing lọ́wọ́, ó tètè play ẹ̀, ó tètè ó play ẹ̀ síta. Nígbà tí ò bá ti sí ní pé Yomi Fabiyi ń pààyàn o, Tí ò síbi kankan tí mo ti sọ fún pé Yomi Fábíyì ó dó fàdíyà o, tàbó lu jìbìtì o, tàbó ó ṣe gbá ó ṣàwò kó jáde.
Torí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí, ṣé ẹ mọ̀ pé tẹ́ bá lẹ tó fi kankan tírẹ́tì yàn, ẹ wọ́n ọjọ́ kìnìún àná tí wọ́n ní bílọ̀dù àti Very Dark Man ti ń fa kankan, tí wọ́n ní yẹn wá fọ́tò ìhòòhò ẹ̀ káàkiri. Ìgbà tó dẹ̀ ní ẹnìkan ti sẹ́ndẹ̀ tó dẹ̀ fi síta ní VDM náà dẹ̀ sọ pé à tọwọ́ rẹ̀ yóò clear tó kọ́ jẹ́ kó fún ní mítọ̀ wà lọ́wọ́ tó clear dáadáa.
Ó sẹ́ndì.
Ṣé ẹgbẹ́ tó fẹ́ threatening yẹn apá ìwà jábọ̀ àrífà.
Ó bá tán. Ó bá tán.
Ìdí nìyẹn tí mo fi ń sọ fún nísìn, ìdí tó bá tún kù tó bá ló wà lọ́wọ́.
Sọ ẹ̀yin ti tá tán, ẹ̀yin ti tá tán pé kó kúkú gbé jáde kí gbogbo ẹ̀kú tó ń kò tán lẹ́lẹ́kan náà. But ẹ wá jẹ́ padà sórí àwọn tó jẹ́ àwọn ìyá wa, àwọn bàbá wa káàkiri gbogbo àkóso àwọn tí QH Radio nìkan. Ibi tọ́rọ̀ dé dúró, àwọn bínú, majority bínú sí i pé gbogbo wa là ń gbé Kàrímọ́, ẹnu kan ló ní o, ṣùgbọ́n ẹnu rẹ̀ kan lórí ọ̀rọ̀ kan, ẹnu yẹn máa pín sí mẹ́wàá. Òun ní ó sọ pé ayébọ̀bọ̀ ẹjọ́ ń bẹ̀ ń bá díjì bá jẹ́ ṣe o. Ayébọ̀bọ̀ bá ti ń ṣe ho náà ni ó tún pé díjì bá ṣe é ti gbọ́ pé ayébọ̀bọ̀ lòun ò ní bá ń ṣe mọ́. Òun tó ní ó tún padà pé irú èmi pé alájíṣẹ́ gbọ́kọ̀ méjèèjì jà. Òun tó ní ó tún pé lórí bàbá pé matron ǹjẹ́ ìpá àwọn studio yín lọ́ọ̀ tẹ́jẹ́ matron fún wọn sọ pé wọ́n bára wọn jà. So Kàrímọ́ tó ní kíyà Mohbad settle pẹ̀lú bàbá Mohbad, òun ló sọ bẹ́ẹ̀ o. Òun náà ló tún ní ìyá Mohbad ò tún gbọdọ̀ tó settle mọ́ lásìkò kan. Kàrímọ́ ló ní Wùmí lọ ṣe DNA fún ní DNA. Òun náà ló tún ní wò ó tó o bá gbé ọmọ yẹn lẹ̀ ò gbọdọ̀ ṣe DNA fún wọn. Ẹ̀rù ẹ̀ máa ń bà mí pé irú èèyàn Kàrímọ́ jẹ́ nǹkan kò yé mi. Àánú ẹ̀jẹ̀ máa ṣe mí gbà mí pé
Àánú rẹ̀ ṣe mí.
Because èmi máa rò pé ṣé nǹkan kan mi ò máa ṣe báyìí. Torí òun á kàn máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ manipulate àwọn èèyàn. Because ṣe pé ọ̀rọ̀ kan lèyẹn máa ń sọ. Wọ́n á dẹ̀ pé tó bá gbọ́ ẹni orí ọ̀rọ̀ kan ló wà. Arífá, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ pẹ̀lú gbogbo ìtorí tó dùn àwọn èèyàn jù ni pé bá ní sọ́dún mọ́sùn lọ́jọ́ sí ọjọ́ táwọn èèyàn gbọ́ pé ń bá Kàrímọ́ sọ̀rọ̀, wọ́n ní ah, kí lẹ wá débẹ̀? The other side ni kí lẹ fẹ́ sọ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé tó dùn wọ́n gan ni pé ìyá àti Kàrímọ́ sọ̀rọ̀?
Wẹ́ ẹ alájì, lákọ̀ọ́kọ́ náà, ẹ tẹ́nì kọ́kọ́ bá ń bínú sí pé Arífà ó bá Kàrímọ́ sùn, wàhálà ìjà àfẹ́ ni.
Òkè ìjà fẹ́ ni.
Wàhálà ìjà ìfẹ́ ni. Wọ́n nífẹ̀ẹ́ Arífà onírúurú bẹ́ẹ̀ ló ṣe lè wáyé. Wọn ò má Arífà ní ṣé lórí social media láti mọ̀ ìyẹn tó bá rí kó ṣe, ìyẹn tó bá rí kó ṣẹlẹ̀ sí ẹni tó bá rí kó bá sọ̀rọ̀. Ìjà àfẹ́ ni.
Òkè.
Tí mo dẹ̀ lọ́wọ́ gbogbo wọn pátá.
Ẹni kí ni yẹn?
Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bínú yìí, mi ì rí wọn rí o.
Bẹ́ẹ̀ni.
Mi ì mọ̀. Ṣùgbọ́n kí ló ń pè nífẹ̀ẹ́ tó jù báyìí lọ? Kò sí. Kò sí. Torí gbọ́dọ̀ fi ojú di irú ìfẹ́ bẹ́ẹ̀. Mi ò gbọ́dọ̀ sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Mi ò gbọ́dọ̀ sọ pé kí ló dé tá ń bínú.
Ok.
Bó jẹ́ jẹ́ pé mo ní gbogbo tí mo ṣe. Ṣùgbọ́n síbẹ̀, kì í ṣe kìíní, kì í ṣe kejì. Lérí mátà yìí tí mo ti sọ fún gbogbo èèyàn pé kó má bínú.
Ok. Bẹ́ẹ̀ni.
Àti tọrọ ìtì.
Ẹ ti ní ká má bínú.
Mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ok.
Dípò màá tún tún sọ lónìí náà pé kán jọ kán má bínú.
Ká má bínú.
Tó ní ti Barrister tẹ mẹ́nu balẹ̀ pé kàn jẹ́ kí n sọ gbólóhùn kan àbí méjì.
Ìyẹn tí bá rí sọdún mọ́sùn.
Ẹni tí bá screenshot àwọn chat yẹn sí yín tán, èyí náà rí tí mo fẹ́ sọ. Fúnra Kàrímọ́ ó confirm ẹ̀ fúnra Kàrímọ́ pé Barrister Odùmọ̀ṣù ò bá òun sọ̀rọ̀ rí.
Ah, ó ní ẹ tó sọ náà.
Fúnra Kàrímọ́ ó confirm ẹ̀ fèmí nínú chat wa pé Barrister Odùmọ̀ṣù kò bá òun sọ̀rọ̀ rí.
Ah, ah. Àwọn èèyàn ṣe wá ń gbé information gbà yẹn pé ta dọ́dún ẹnìkan ní Barrister Odùmọ̀ṣù pé ẹnìkan.
Alájì, Barrister Odùmọ̀ṣù lè bá Kàrímọ́ sọ̀rọ̀ rí.
Ta dọ́dún ẹnìkan ní Barrister Odùmọ̀ṣù pé ẹnìkan.
Alájì, Barrister Odùmọ̀ṣù lè bá Kàrímọ́ sọ̀rọ̀ rí o.
Kó sọ fún Arífá pé kò bóun sọ̀rọ̀ láti mọ Kárífà fẹ́ sọ jáde lẹ́nu.
Ẹ lára nǹkan tẹ́ ẹ sọ pé ẹ ń tara kí èèyàn tara wọn náà nìyá Arífá ṣe pé possibility wà kíkà àrímọ́ sọ bẹ́ẹ̀.
Èyí tí mo fẹ́ kẹ́ ẹ dìmú náà nìyẹn.
Ok.
Mo fẹ́ kọ́ gangan òun ni ẹ̀gbọ́n. Lára àwọn tó kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni òun nìyẹn.
Láti jẹ́ pé ó fi yẹn pamọ́ fún ẹ̀yin nígbà yẹn.
Nígbà tá à ń gbọ́rọ̀ yẹn, ó ṣe èmi gangan ní kàyéfì fún ara mi. Ṣó ti yé yìí? Kò jẹ́ ilé mọ irú èèyàn tí Kàrímọ́ tó jẹ́.
Ok, ọ̀rọ̀ yìí yé mi báyìí, ọ̀rọ̀ yìí tí ó yé mi báyìí.
Èmi wá kò í ṣí fìlà fún torí ó wí ní mi.
But àlọ́ ti lọ nìyẹn, àwa mọ ibi tí àbọ̀ tó máa padà já sí, torí ilé ayé ìfẹ́ náà kò sí ẹ̀yà tó lè pàdé ń bò mí. Ó lè má jẹ́ lórí ọ̀rọ̀ ilé mọ́. Ẹ ti ṣí fìlà fún báyìí nísìn, ṣùgbọ́n ìyẹn omi ìpín kò ní fún àpẹẹrẹ champion pé champion forever náà ni. Ẹ̀yin tá ti ní káwọn èèyàn má ẹ ti ní káwọn èèyàn má bínú ní gbogbo.
Bẹ́ẹ̀ ni Alhaji, fún most especially matron, ẹ bá mi kí wọn, ẹ bá mi bẹ̀ wọn lórí ilé àdùn àwọn náà. Ṣùgbọ́n tí ò bá gbọ́ tẹnu ẹ̀, ó máa lẹ́ka kan parí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tí èèyàn bá lè gbà wádìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, èèyàn lè lọ bẹ́ẹ̀. Kọ́ máa bínú.
Tó gbogbo àwọn èèyàn etí èmi máa fẹ́ káwọn èèyàn rántí. Ayé bọ̀bọ̀, ó yẹ kẹ́ ẹ mọ táìtù òbí yìí. Òbí yẹn màá dẹ́fẹ̀ káwọn èèyàn máa kọ́ lọlé.
Kárí kárí kan mú lọ lé.
Nǹkan dàbí kọ́kọ́rọ́ orí ètò.
Ọ̀dà.
Ẹ ń bá ti ní lọ́kàn pé Àrífà lè ṣe mi, ó disappoint mi, àtọ́lọ́ bá gidi Kàrímọ́ sọ̀rọ̀ tí kìíní kan whatever whatever. Nígbà tí Àrífà ti ní ẹ má bínú yẹn, àwa náà bá Àrífà bẹ̀bẹ̀ pé ẹ má bínú, ẹ jẹ́ àgbàgbé kò sẹ́ tó kọjá àṣìṣe, ó lè wá from anywhere. Màá wá fẹ́ kẹ́ máa kọ́ ní òbí yẹn lọ́lé. Bàbá fọwọ́ tún bọ́ máa wí.
Ká tó fọwọ́ sí fámọ́ra.
Torí pé Àrífà ṣiṣẹ́ kan jẹ́ òní.
Elédùmarè jọ̀wọ́ bá wa tún
Nàìjíríà ṣe o. Torí pé Àrífà ṣiṣẹ́ kan jẹ́ òní nígbà tí Àrífà lọ sí Àbújá. Ẹ̀rí pé tẹ́ bá gbọ́dọ̀ tàrífà sọ́ọ̀sìn, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jọ́rọ̀ àṣírí díẹ̀ ó lè má yẹ ọ̀pọ̀lọpọ̀ yẹn. Tàrífà ní especially ẹ bá bẹ matron. So ìtumọ̀ ẹ bá bẹ matron tàrífà ń sọ yẹn.
Ó yà wá wọ́n lè má yẹ ìbọn dáadáa ṣùgbọ́n wà àwọn ọmọ mọ̀mọ́.
Ó lè má Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn lè má yẹ àwọn èèyàn kan. Òun ni pé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó múre tàrífà jẹ́. Lọ́lí màmá kan ló rárífà ní Àbújá, ṣùgbọ́n wọ́n rí Àrífà l'Àbújá, wọ́n dẹ̀ ṣe dáadáa fáwọn Àrífà through radio. Lọ́lí màmá ti sọ pé Àrífà ń bẹ l'Àbújá bá. So l'Àrífà fi rí pé ẹni tó fi rú ìfẹ́ bẹ́ẹ̀ yẹn hàn yàn, ó ṣeé ṣe káwọn náà wà nínú ẹ̀tọ́rọ̀ yẹn máa dùn, ẹ bá ń bẹ̀ wọ́n pé ká má bínú. Tó Àrífà, àwọn yẹn ti kọ́ ní òbí yẹn lọlé pé tá a bá fọwọ́ tó pọ̀ mọ́ wí ká fi tó ṣe famọ́ra. Mọ́ mọ̀ pé lẹ́yìn tá a sọ yìí, tá a bá yẹ tó ti dùn tẹ́lẹ̀, inú wọn ti máa yọ. Ọdún àwọn èèyàn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ kì í tán lọ́kàn wọn, alágídí ọkàn ni wọn o. Ó lè má tán lọ́kàn tí wọ́n, ṣùgbọ́n yóò padà tán náà ni. Àmọ́ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, majority àti foríjì.
Bẹ́ẹ̀ bí àwọn bá àwọn ọmọ
Ni wọ́n ní bí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ Kò ní mọ́mí yìí ò tiẹ̀ tí ẹni tí mọ́mí yìí like jù, nǹkan tí mọ́mí yìí like jù òun ni pé kéèyàn ṣẹ̀ wọ́n kó dẹ̀ sọ pé ẹ má bínú, tí mọ́mí yìí like jù nìyẹn.
àbá wọn mi wá sọ̀rọ̀.
Àmọ́ tó bá wá ṣètò tó wá argue, tó fẹ́ máa proof smartness bí ọ̀rọ̀ ẹ mọ́ ṣe
Pé èmi ni mo ní lọ́ọ̀yà.
Tó ẹ irú yẹn tó Àrífà, Ọlọ́run á bá wa ṣe owó èdè, Ọlọ́run á bá wa yíyọ ìdílé ojú òní tì í, ilẹ̀ ìlérí tá ń lọ a máa dé.
Alájì, ẹ ṣé, mo dúpẹ́.
Lọ́jà.
Thank you so very much.
Ẹ ṣé.
Báyìí ò dálẹ̀ ẹ̀ ní.
Àmín, ẹ ṣeun.
Ẹ̀ parọ́, ẹ̀yin náà ní fipò ọmọ gbà.
Àmín.
Ẹ̀yin ní gbà náà.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé, ẹ kú wa.
Ṣe rí wọn ní ìgbà ìpọ́njú, ìgbà yẹn la máa mọ Ọ̀rẹ́.
ọ̀rẹ́.
Ìpọ́njú kò rí. Àrífà wà ní ipò àti àsìkò tó jẹ́ pé Ọkàn Arífá máa ga tọkàn rẹ̀ ò ní balẹ̀ lásìkò yìí. Àgàgà àwọn tó jọ ń wo TikTok, tẹ́gbẹ́jọ́ wọn wà TikTok, ẹ bá fẹ́ kápá social media, tó bá ti tó bá ní wọ́n tó ti kápẹ́ báyẹn. Ṣùgbọ́n tó bá ti rí tó wẹ tó gbọ́ tó wù bẹ́ẹ̀ bóyá ní ẹ̀rẹ̀ ètè tó wọ́ sí pé kan tó wá bú wọ́n wà wọ́n bá ẹ̀ẹ́rẹ́ tè ẹ̀dùn pọ̀mọ́ sí wù mí jẹ o. Ayé gbẹ̀gbẹ̀.
Màmá láta.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ alájú o.
Ṣé gbọ́dọ̀ ta pọ̀mọ́ rí ni?
Màmá láta.
Ṣé kí wọ́n sọ tí wù mí jẹ? Lọ́dà kò wù mí jẹ, mọ́ bínú. Tó díje bàjẹ́.
Aláàjì.
Ẹ jẹ́ kí a nà ó gán ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ yín kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé. Ọ̀rọ̀ lárífà sọ yẹn bọ̀ nígbẹ̀yìn gbẹ̀yìn, ẹ má bínú náà ní kókó ibi tọ́rọ̀ parí sí. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pẹ̀lú ọ̀rọ̀ yẹn?
Elédùmarè.
Jọ̀wọ́ bá wa tún Ilé àṣẹ ẹ̀ bàbá fọwọ́ tún bàbá wí.
Nàìjíríà.
Fọwọ́ sí fáwọn tí ká máa kọ́ lọ́lé.
Àlàárí yóò bá.
Bó bá délé tí bá gbé bá rán mi létí ní ìmọ̀ à.
Ṣé ẹ gbọ́ nǹkan tí lọ́lí màmá tó ṣe báyìí?
Kí ló tún ṣe báyìí? Kí ni ìyá mi tún ṣe báyìí?
Lọ́lí màmá ní
Ẹ̀rọ sọ kí n tán ṣe kí wọ́n ṣe wà kí ẹ̀rọ ìtàn sọ.
Tí a ṣe ni.
Ọmọ pé wọn lè ṣe tí ò dáa.
Ṣé ẹ rí màmá yìí lóòótọ́? Àti máa ń fi wọ́n wí bí àlùjánu pé ṣé èèyàn nìkan tí àní wọ́n ti ẹ wò báyìí kí díje wa tí má sì tó sọ ní ìṣèlú màmá yóò tún já mi.
Sọ́mọ́ tó bá sunkún ayọ̀.
Mo fẹ́ parọ́ mọ́ lọ́yìn màmá wọ́n ní ẹgbó bọ̀ tí mo tó rántí pé wọ́n á tún já mi.
Ẹ ti
Lọ́yìn màmá ní personally níta wọn làwọn ti gba ẹ̀bẹ̀ àrífà.
Kí la sọ? Àwọn ọmọ àmọ́ màmá wa. Àmọ́ màmá.
Wọ́n làwọn dẹ̀ mọ̀ wípé kò sí ẹni tó kọjá
àṣìṣe. Wọ́n ní soft minded àmọ́ mọ́mí wa.
Wọ́n ní so wọ́n ní kò dẹ̀ sẹ́ni tó perfect nílé ayé tá a wà yìí. Wọ́n ní so wọ́n ní àwọn tó máa fún àrífà ní nǹkan.
Alẹ́ kò ní Àmọ́ mọ́mí wa.
Dàbí owó àpò. Wọ́n wá ní àwọn wá bá àrífà bẹ̀bẹ̀ pé àwọn gangan àwọn tó bá àrífà bẹ̀ gbogbo èèyàn pé kán má bínú. Ṣé má parọ́ fún yín?
Àti kàfálẹ̀
Ṣé má parọ́ fún yín? Ìyá dáadáa nìyá yìí. Ó sáwù náà pé bẹ́ẹ̀ ti lé nígbà tí lọ lọ́mọ yóò yàtọ̀ ẹ ti lọ́mọ ọlọ́run.
Wọ́n wà lọ́lọ́mú aláàjì.
Ẹ ṣe lọ́mọ wèrè ta ló gba wájú oníkẹ́ lọ́mọ lọ́rùn.
Alájọ wa ṣe ẹgbẹ́ tẹ́ka lọ lọ́mọ tálíkà káwọn gbé ìyá wa.
Tálíkà tiẹ̀ kọ́. Ẹ jẹ́ ká lọ lọ́mọ ìyá lọ́ọ̀lẹ̀ ni. Iye má dàkẹ́ mo fi lè pé.
Nígbà mo béèrè lẹ́ẹ̀kan pé ta ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òjé.
Ọ̀dà ẹ lọ́mọ lọ́lé màmá kò sí wà.
Òun lè ti fàjẹ́ sí i lẹ́ti fún wa kárí kù.
Lọ sí da súwìtì kan ló jẹ́ bẹ́ẹ̀. Gbogbo lówó súwìtì yẹn.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń rí wa?
Káríkù àmọ́
Bẹ́ẹ̀ ṣe ń rí wa. Tẹ́ ẹ̀ rí ẹwà lọ́gbà wà lára wa. Ṣé inú yóò dùn sí?
Ẹ̀kẹ́ mi ló dúró bíi ti ẹ̀kẹ́ màmá yìí.
Àwọn tí ẹ̀sọ́ tó pé inú yóò dùn sí.
Ẹ̀kẹ́ màmá ò dáa nìyẹn.
Àjẹ́kẹ́ tèmi ò wá dáa. Màmá ò tọ́jú mi lẹ́ ń sọ yẹn o.
Fún àtọ́jú wa ẹ sọ pé màmá ò tọ́jú wa.
Wọ́n ò tọ́jú wa. Ẹ sọ
Ẹ ojú mi kẹ́ ojú màmá sáà jọra. Ọ̀yẹ́ kí ni kápẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ẹ jọra. Ẹ wo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Díje bàjẹ́ ní ṣókí.
Bàbá Ní ṣókí o.
Lóòótọ́ Arífà ti bẹ̀bẹ̀. But at least bóyá ó ní one or two things tẹ́ fẹ́ fi kún ká tó lọ sí ojú òkú fáwọn ará
Ẹ lóòótọ́ Arífà ti bẹ̀bẹ̀, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ṣe rí mo láìkí pátá tó gbé wọlé. Wọ́n ní kinní kan ń dẹ̀sà, kinní kan náà ń ṣe kinní kan, mi ìrántí òwe. Ṣe rí lánàá mo sọ fún yín wípé kì í ṣe pé bóyá Kàrímọ́ kò mọ ohun tó ń ṣe. Kàrímọ́ mọ ohun tó ń ṣe. Kì í dẹ́ ṣe pé bóyá Kàrímọ́ jẹ́ èèyàn burúkú. Àmọ́ ní tí wọ́n ti ṣe sẹ́yìn, ní tí Kàrímọ́ ti ṣe sẹ́yìn, kò fẹ́ kó tú síta. Kò fẹ́ kó tú síta nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti di tó bá bìlífù wípé o láṣìírí tó lè tú jáde. Èmi gan bí mo ṣe wà yìí, tó bá bìlífù pé o ní òkúta tó lè jù, èmi gan bí mo ṣe wà yìí, ìdàrọ́ wà lọ́wọ́ mi.
Jẹ́ àjọ máa jù.
Jẹ́ àjọ máa jù. Tó bá rí òbóyá o láṣìírí mi lọ́wọ́, èmi gan bí mo ṣe wà yìí, àpò ẹjọ́ ẹ tó wà lọ́wọ́ mi gan kò ṣeé sọ. Kí dẹ̀ ló fa gbogbo yìí? Kálukú ti play nínú ikú tó pa Mohbad.
Mohbad àbólówó nínú ikú tí Mohbad kú. But ìtọ́ wà bẹ́ẹ̀ ni wípé àwọn nǹkan tí wọ́n ti bò mọ́ra, ìtọ́ ẹ̀kẹ́ ti sọ jáde, kó ti regbé, kó ti regbè, kó tẹ̀ ti gbàgbé, tẹ́tí lọ bò, tẹ́tí wo pé òkú òru la fi lè ṣe, òkú òru la fi lè ṣe, tó wá dìgbà tó jẹ́ wípé àwọn èèyàn máa gbọ́dọ̀ gbọ́n pé mo wà ní èmi náà wà ní lára àwọn tí wọ́n bo àṣírí yìí.
Ẹnjìnìá Abdul, ẹ káàbọ̀ sórí ètò.
Now lánàá, Ayékòótọ́ béèrè ìbéèrè kan pé kí ló ṣe, kí ló dé tó jẹ́ pé ìgbà tí a bá ti rójú tu ọ̀rọ̀ lọ ní Kàrímọ́ máa sáà bring nǹkan kan up pé kó fi da àtọ́jú ẹjọ́ yẹn rú àti gbogbo ẹ̀, so that concentration àwọn èèyàn ò ní sí.
Sí gidi kankan lára Kàrímọ́ Aláàjì.
Bò DJ Babs ní èyí wà lára Kàrímọ́, wọ́n lè yẹ dáadáa.
Òbí náà DJ Babs ni. Ẹ̀rọ DJ Babs ni lọ́dọ̀ tí bá Aláàjì Kàrímọ́. Ẹ má bínú pé mo lọ rẹ̀ Aláàjì Kàrímọ́ Aláàjì ẹranko ni. Kì í ṣọ̀tá ní kí ẹranko ni Aláàjì.
Alájí Tajudeen Adio, bàbá àdínì.
Bàbá Adélé.
Láti Amẹ́ríkà, wọ́n ti wọlé. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ète obìnrin ló lù fún Àrífà. Ète obìnrin tó lò fún Barrister Odùmọ̀ṣù. Aláàjì, ibi tó ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé bóyá àgbàgbọ́, bóyá àgbàgbọ́, bóyá lópinion tèmi o àbí bẹ́ẹ̀ kọ́, Kàrímọ́ ń ṣiṣẹ́ fún Wùmí o.
Ibi tá a tún bá dé iná.
Kàrímọ́ ó ṣiṣẹ́ fún Wùmí. Anytime tí Kàrímọ́ bá jáde tó sọ pé Wùmí bákan báyìí kó tó ń ṣe pé Aláàjì ó fẹ́ fi mọ mind àwọn èèyàn sí Wùmí ni o. Kàrímọ́ ń ṣiṣẹ́ fún Wùmí. Ìgbà tí Arífà ti lọ sí Àbújá tó padà, ọkàn àwọn fans Wùmí, ẹbí Wùmí, gbogbo àwọn tí ọkàn wọn ní balẹ̀ má Aláàjì. Níwọ̀n gbà tí Kàrímọ́ bá gbé voice conversation wa àti Àrífà jáde, ó fẹ́ fi tarnish image Àrífà.
Alájà Adémáṣàun, aláì àṣẹ ti wà lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ó fẹ́ fi tarnish image Àrífà kí spirit ẹ̀dá kó má lè rí nǹkan kan ṣe mọ́, wọ́n á máa gbára bọ̀ láti bẹ̀. Nítorí pé ọwọ́ tí Yomi Fábíyì ń gbé, àwọn Wùmí fẹ́ mọ next step táwọn náà lè gbé. Wọn àdè mọ ẹ táwọn lè lò láti wọlé sí Yomi Fábíyì lára.
Wọ́n dẹ̀ fẹ́ gẹ̀ẹ́tẹ̀.
Wọ́n dẹ̀ fẹ́ gẹ̀ẹ́tẹ̀. Alájẹ́ má jẹ́ kí n bá ọtọ̀ tó bá ti lórí program pé àwa náà àwọn afábàbí kan sùn, afábàbí kan jí, apábí táwọn gbà sùn náà máa wọlé sí wa lára o. Látàrí pé a ti gbé Yomi Fábíyì wá síbí rí.
Ibi ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ ní tẹ́ ẹ sọ yìí.
Ẹ tiẹ̀ ní mo parọ́ ṣe mọ́ mi gbọ́.
Ibi tẹ́ ẹ ti parọ́, ọ̀dọ̀ ayé kò tọ́ ní kíní ẹ ti wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ló ní kí ọ̀rọ̀ ayé kò tọ́ pẹ̀lú loyalty wọn kó dàbí ọ̀rọ̀ ẹ̀gbá méjì tani wọ́n ìjà ara wọn yàn? Ayé kò tọ́, ayé kò tọ́ QH Radio, orúkọ wọn ti popular lórí social media. Wọ́n ti mọ̀ pé ayé kò tọ́ QH Radio, ọ̀dà bí kan rí yín sìn, tẹ́ bá ṣe wọ́ ibì kan tó bá fi lè rí ayé bọ̀bọ̀, wọ́n ti wẹ́yìn àbí díje bàjẹ́. So now, ẹ wo program tá a ṣe pẹ̀lú Prime Boy yẹn, kí la parí program yẹn sí? Ayé kò tọ́ bẹ̀rẹ̀ sí ní receive àwọn messages kan. Ẹnìkan sọ fún ẹ débi pé káwọn jọ máa sọ̀rẹ́, nọ́mbà tèmi lélẹ̀, ẹsẹ̀ ní tìyín náà.
Ṣé ẹ sì rí?
Bí nǹkan tẹ́ ẹ sọ pé tá a bá sùn, wọ́n á mú wa.
Àgbà bí tá a bá gbà sùn àfi wọlé sí wa lára.
Ẹ wo tí ayé kò tó bá fi tóbi létí tá a jọ rub mind together pé ẹ má fún yẹn nọ́mbà yín o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ń sọ yẹn ni o.
Àwọn náà lè rí ní rí pé àbúrò afẹ́ fáwọn ní information. Tábàlì náà wà rífà ó ní pé.
Wọ́n lè yára delete message yẹn pé ṣùgbọ́n ká wá ti lọ careless, ká wá fẹ́ ní ẹ nọ́mbà wọn, wọ́n máa wá track wọn káàkiri. Ọlọ́mọdé kíkà burúkú ṣẹlẹ̀.
Àmín. Àlájọ ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ ni pé wọ́n ti mọ̀ pé kò sẹ́ni táwọn lè lò láti wọlé sí Yomi Fábíyì lára. Ẹ̀tọ́ lè lòlò náà ni pé ẹ tó bá tẹ̀lé true justice. À ń ṣe láwọn Kàrímọ́ ẹranko àwọn àkó wọn. Wọ́n máa tó gbé true justice dání o.
Àwọn náà mọ̀.
Wọ́n mọ àwọn tó gbé true justice dání. Wọ́n dẹ̀ pé táṣìírí bá tún yóò ka àwọn náà. Wọ́n dẹ̀ pé Yomi Fabiyi gbé true justice dání. Mo yẹ sọ Aláàjì sẹ́mi tí wọ́n ṣe ní pé Bukky Jesse, wọ́n lè pé Bukky Jesse, wọ́n lè pé lọ́la, torí pé wọ́n rí pé ẹsẹ̀ Bukky Jesse ò stand lórí justice for Mohbad. Tó bá jẹ́ pé ẹsẹ̀ stand ní tí ò fi bá kan bọ̀ kan nínú, wọ́n á ti wọlé sí, wọ́n á ti pé Bukky Jesse náà, wọ́n á ti jọ ní conversation pọ̀. Àwọn ti rí alájẹ ẹgbẹ́jẹ̀ ká gbàgbé pé gbogbo bẹ́ẹ̀ tí máa gba nífa lórí program, wọ́n ń gbọ́ o.
Ah, dáadáa, wọ́n gbọ́.
Nígbà tẹ́ gba nífa lórí program fún ti bàbá Mohbad conversation yẹn, wọ́n ń gbọ́ gbogbo bí wọ́n ti rí pé Àrífà dúró fún true justice nínú conversation Àrífà. Wọ́n á dẹ̀ lo Kàrímọ́ láti wọlé sárífà lára. Tẹ́ bá wo ọ̀rọ̀ Barrister Odumosu báyà láti bá ti Barrister Odumosu ṣẹ̀ṣẹ̀ dé, Barrister Odumosu dúró fún true justice.
Màmá yányán.
Kàrímọ́ ṣe wọ́n ṣe lo Kàrímọ́ tó wọlé sí lára.
Chief Mrs Adébọ́lá Arẹ́sì lọ́ba.
Kì í ṣe pé Kàrímọ́ ló dédé ṣiṣẹ́ rẹ o.
Ẹ̀ka Yèyé bò fi kíwèé.
Àwọn kan ló ń lo Kàrímọ́. Kàrímọ́ ṣiṣẹ́ fún Wùmí Aláàjì. Kò sí irú rift tó lè wà láàrin wọn. Àwọn kan pọ̀ òjò kan wá bá wọn parí ẹ̀ pé wá ọmọ ìyá ni, tí nǹkan bá ṣàbúrò ìwọ nìkan ṣe. So Kàrímọ́ ni wọ́n á máa lò láti máa penetrate láàrin àwọn tó ń support true justice. Òun ló ṣẹlẹ̀ sí Àrífà. Lóòótọ́, conversation tó wà àtàrífà ní, èmi rí bárífà ò jẹ̀bi púpọ̀ o, lóòótọ́ lè jẹ̀bi kọ̀ọ̀kan pọ̀. Èyí tí ó ṣe pọ̀ ní pé Àrífà ò open up nípa Yomi Fábíyì fún wọn. Ọlọ́dọ̀ ló ní pé kí conversation kó má dùn báyẹn lọ.
Wọ́n ní Kàrímọ́ sọ pé Kárífà lọ tú àṣírí Yomi Fábíyì ti bẹ lọ́wọ́ ẹ̀, pé tí ò bá tú, òun fẹ́ kó lọ tú síta, pé tí ò bá ti tú Kó tó tú.
kó tó tú.
Lẹ́yìn Àrífà fi àwọn rò pé wò.
Ká kó nǹkan tú síta. Aláàjì, irú nǹkan báyìí wọn kì í ní lọ́wọ́, wọ́n máa fi ń bully èèyàn ni. Aláàjì, wọ́n máa fi ń bully èèyàn ni. Ẹ̀wọ̀n kan tí Aláàjì ṣọlá pípọ̀ yìí wọ́n lè kúrè o, wọ́n kúrè wọlé sórí o. Ẹ wo ọ̀rọ̀ tí Arífà sọ, Aláàjì, àwọn aago lè mọ̀ pé àṣírí tí Kàrímọ́ ń sọ, Arífà tuntun fúnra rẹ̀ o. Tí a bá gbọ́ dáadáa, Arífà sọ wípé bóyá torí owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Aláàjì, tí Kàrímọ́ bá tún wá jáde gẹ́gẹ́ pé tí Àrífà ọba tú àṣírí tó wà lọ kó tó ìsọtọ̀ wọ́n ẹ̀jẹ̀ kó tó sọ tó, wọ́n á máa sọ pé tó o bá sọ sọ pé kò béèrè owó lọ́wọ́ mi. Owó yẹn wá ní ọ̀pọ̀lọpọ̀ àdéhùn pé Àrífà ò béèrè owó lọ́wọ́ Kàrímọ́. Àwọn èèyàn ò ní rántí ń pa ọ̀rọ̀ àṣírí Yomi Fábíyì mọ́. Wọ́n á ní Àrífà ń tọrọ lọ́wọ́ kan ibẹ̀ làwọn bloggers àti gbé e. Wọ́n á máa bully Àrífà. Aláàjì, spirit Àrífà wá wà down, kò ní lè ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́. Ẹ wàá mẹ́kẹ́ bẹ́ẹ̀ ṣe parí fálóyún tani máa sọ̀rọ̀. Aláàjì, ẹ ti tú àwọn èdè kan kúrò lára Àrífà lónìí bẹ́ẹ̀.
Tí mo sọ nìyẹn, wọ́n ní ọ̀rẹ́ nígbà ìṣòro lórí òtítọ́.
Bẹ́ẹ̀ ṣe pé ọ̀rọ̀ tó sọ yìí, bára ṣe wálẹ̀ ní àìsàn ti dé bá Kàrímọ́, torí kò sí tó lè fẹ́ gbé jáde.
ipò tàrífà máa wà, ipò
Ẹ ṣe bó tọrọ lọ́wọ́ mi, ó ti sọ fúnra rẹ̀.
Ní mí ní ẹni pẹ̀lú ìtọ́jú wúlò ara wọn.
Ó ti sọ fúnra rẹ̀. Sọ Aláàjì, èdè ní Kàrímọ́ lò fún Àrífà. Ẹnikẹ́ni tó ti gbé true justice dání, wọ́n á fẹ́ wọlé síra láti mọ next step, torí pé Aláàjì, àwọn iṣẹ́ náà wà tá à ń support true justice, àwọn ọlọ́kàn wa balẹ̀ o. Wùmí ọkẹ́ ò balẹ̀, Kàrímọ́, gbogbo wọn, Aláàjì, wọn à lè sùn, wọn à lè wo, wọn á lè ṣe bákú nìyẹn. Àyàfi tá a bá rí justice. Èmi á sì máa dúró lórí pé ohun tá a ti ṣe látẹ̀yìnwá, àwọn ọmọ wá sí ìrántí àwọn èèyàn, ohun tá a fi ń tú wọn láṣìírí nìyẹn. Tá a bá gbàgbé tó ti ṣẹlẹ̀, ìpè ká tún mú mi wá, ọ̀rọ̀ tuntun la fẹ́ mú wá?
Kò sí tuntun.
Ṣé ọ̀rọ̀ tuntun tá a fẹ́ mú wá ni pé ẹ kọ́yọ̀ kí wọ́n tó pa Mohbad, ọ̀rọ̀ kan tó sọ, kò sọ̀rọ̀ tuntun máa ń bẹ̀.
Gbogbo tó sọ náà láti sọ tán.
Àwọn tó sọ náà láti sọ tá ẹ̀ máa aláyé tó máa lọ sí kóòtù lónìí, tá a jọ court case, ṣé tó sọ tẹ́lẹ̀ náà kọ́ ni wọ́n sọ ní court case ni?
Bẹ́ẹ̀ ni, bí tá a sọ jọ ni wọ́n á tún repeat náà.
So àwa là ní dákẹ́ bí ọ̀rọ̀ tí gbogbo mi máa ń sọ, àwa là ní dákẹ́ wípé ọ̀rọ̀ Mohbad, Alájí, àwọn náà dákẹ́ o. Òun lárí lára Arífà tí wọ́n pẹ̀lẹ́ ṣe lára Arífà yìí láti mọ nípa Yomi Arífà pé kí ló dé tí Kàrímọ́ béèrè nípa Yomi Fábíyì. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Arífà pé kò sọ kankan pa, torí Tó bá sọ nǹkan báyìí Fábíyì, ó léwu, Aláàjì.
Iná ló fi bí arífá pé àṣírí wo Yomi Fabiyi lọ.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ayé kò tọ́ tẹ́ ẹ sọ tẹ́ ẹ ní táwọn ọdún wẹ́pẹ́ wọn àti release nọ́mbà wọn.
Kí làwọn tí ò bá ṣẹlẹ̀?
Torí wọn á máa follow wọn níbí, wọn á máa follow wọn everywhere. Ẹ tó bá ti gbé true justice dání, bó ṣe rí nìyẹn, bó ṣe rí, Aláàjì, kárí pé lapses ti wà láti bẹ̀rẹ̀. Aláàjì, ìbẹ̀rù wọn máa gbẹ̀rù lé mọ́ yín lára o. Wọ́n ti realize pé gbogbo àwọn callers tó pọ̀ mí, 99.9% àwọn callers wa, true justice ni wọ́n.
Àwọn intelligent
Tó lọ dẹ́ tó gbé sí wọn lórí àwọn nìkan lára.
Àwọn ìná ń pè ní
ẹni ẹ lá máa pè yí pé Aláàjì lórí tẹ̀lé jẹ́ ká ṣe báyìí. Ẹni ẹ máa wò wípé ara àwọn callers wa ni, ẹ máa ń kúrò sẹ́ni yẹn, ó dẹ̀ la máa fún wọn ní information.
Yàrá fún ọ ní fò.
Kódà ní gbogbo àti èrò bá gbogbo àti ẹlòmíà pé wọn á mú mọ̀ràn wá rẹpẹtẹ.
Ẹ̀yin náà wò, ṣé a lè parí program kẹ́lì kan wá pé ìyálóde ìpè báyìí báyìí àti mọ́ tí ìyálóde máa sọ fún wọn? Ṣé ẹnìkan máa wò á pé Ìyá Èkìtì, Ìyá Èkìtì ó ti pè? Ṣé ẹnìkan máa pe metro abẹ́rẹ́ máa pe ìyẹ̀dá ṣe wọ́n àwọn tá a kó síbì? Ọlọ́run gbà fún wọn pẹ̀lú ọpọlọ ìmọ̀ àti òye tó ẹjẹ́ àwọn èrò táwọn kó sórí TikTok tó ẹgbẹ́ wọn nájà lórí nájà lọ́la ni.
Torí bí
Wọ́n ti máa pa bí wọ́n ti gbà wọlé sí kí wọ́n ti bá rẹ̀ báyìí pẹ̀lú mọ̀ pé ẹ ti gbé Yomi Fábíyì wá bí, ẹ gbé bàbá Mohbad wá, ẹ lè gbé Arífá lórí fóònù, ẹ lọ meet Prime Boy.
ẹ kó sí
Wọ́n mọ àwọn tó gbé true justice dání, tó wọ́n á fi Kàrímọ́ láti wọlé sí rẹ̀ ìtọ́ fi mú Kàrímọ́ tó fi record voice chat wọn. Alájì, èèyàn burúkú ni Kàrímọ́, ẹranko ni Kàrímọ́. Táwọn fẹ́ sọ pé Kàrímọ́ wà ní òun support justice, táwọn fẹ́ sọ pé Kàrímọ́ support àbúrò ẹ̀wù mi, kí ló dé tó fi ní conversation pẹ̀lú Àrífà tó dẹ̀ record tó dẹ̀ jù jáde? Ó fẹ́ fi bully ẹ̀ ní, Alájì.
Tó ká tó lọ sí ojú òpó lẹ̀, ẹ jẹ́ àgbọ̀ ìpolówó lè ṣe kí.
Yá, àwọn àgbàbọ̀ wọn ní kò ń dùn kó pọ̀ ṣíún báyìí, òun lọ bẹ oge òun lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Glover TV, ẹ bá mi subscribe, ẹ bá mi share fídíò yìí, ẹ share kó go viral, ẹ share kó dọ́dọ̀ Kàrímọ́, kó dọ́dọ̀ Wùnmí, kó dọ́dọ̀ Yomi Fábíyì, kó dọ́dọ̀ Àrífà gọ́gọ́ fún ara rẹ̀. Kẹ́ wá bá mi comment kí lè rọkàn tí lábẹ́ comment section, kẹ́dẹ̀ tẹ like. Ó tún padà bọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Justice for Mohbad, mo tún padà bọ̀. Information ṣì pọ̀ o. Ire o.